Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ Yorùbá.
Ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Bọ́sọ̀ fúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ ìjò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Pòfẹ́sọ̀ Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè.
Ẹ jèbùrẹ́ o.
Ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹ̀jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Lálẹ́ olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá sẹ́fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lálẹ́ olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá sẹ́fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa Ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ Mọ́kẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ̀ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, lẹ́yìn tọ́láyọmí Koiki Media àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹrin dinner with Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntìrìlì, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979, Jàdùbí lórí +447 570 320 030, Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Hallelujah, hallelujah, hallelujah. The Celestial Church of Christ, Omoalade Alafia Parish 4, Akure, invites you to our annual adult harvest tagged Harvest of Divine Fulfillment, coming up from 12th to 18th of August 2024. Here are the programs for the week.
12th of August 2024, which is on Monday, we dance round the town for awareness rally.
Tuesday, 13th of August 2024, on our Youth Day, is going to be packed with a lot of varieties.
Health is well. Let us come around on 14th of Wednesday of August 2024 for medical checkup in the morning, and in the evening, we have a crusade at the evening. Come and seek the face of the Lord.
Thursday is dedicated to our prophet and prophetess. Come and hear the voice of Jehovah through consultation.
Friday, we start the fifth day by giving the needy and visiting the motherless home, to be followed by all-night praise at a musical concert.
On Saturday, on the 17th of August, dedicate our church project, which will commence by 10 a.m. And by the evening the same day, we have a family picnic here in the church premises.
By 6 o'clock on Sunday, we will have our Thanksgiving general because we don't want to waste time during the harvest. So by 10 o'clock, you have to be there. Are you ready? Come on, let's go there.
A ò mọ bí t'Olúwa ti rọ̀jò rẹ̀ o. Ẹ tún wo ṣẹ́ ọba mi.
Olóríire ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ti ń wọ Ọmọlúkà káàkiri àgbáńlá ayé. Ọmọlúkà yín rèé tí ò pé méjì, ọmọ kòrókòró lógun sá, ọmọ kóyán bọ́tà máa mú kàrà balẹ̀ ọ̀sẹ̀ ní màmá bó kàrà ró dán. Udàn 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 ṣọkọ Èkìtì ṣọkọ àkókò ọmọ àṣàkókò ìgbò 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 ìgbò. Ọmọlúkà ṣe méjì ọgbà àkókò ṣe mẹ́ta. Ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojú, ọmọ ògìdán ògùn mọ́gàrà, ọmọ yàrá jẹ bí olóko kẹ̀kẹ́ kẹ̀kẹ́ kẹ̀kẹ́. Àwa ò kì í rógun ká sá, inú wa máa ń dùn tá a bá rógun ni. Ọmọ àdìílẹ̀ lógun. Ojú ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ ó ti ń dojú ẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ sí ó ti ń ṣẹlẹ̀, ṣó ti ń dojú ẹ̀. Ṣé ẹ rí Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ̀yin tẹ́ ń wò mí fúngbà àkọ́kọ́, ẹ lọ wo àwọn previous video mi. Mò ń try láti máa kẹ́ understand ní kẹ́ lè mọ̀ pé mo sọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ ẹ get tí mo ṣe wálé nìyẹn. Ṣùgbọ́n àwọn kankan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí bá sọ̀rọ̀, mi ò ponú o, mi ì dẹ̀ gọ̀, mi ì dẹ̀ ya mùmú, mi ì dẹ̀ ya dídìrín, mi ì dẹ̀ ya fọ́kùn gbé mu ká má ní mi ò. Ṣé ẹ ti gbọ́ ròyìn? Nǹkan méjì ni mo fẹ́ debate lé lórí fún yín o. Nǹkan méjì méjèèjì yẹn ló dẹ̀ wà fantastically super. Nǹkan méjì la fẹ́ debate lé, la fẹ́ jọ sọ̀rọ̀ lé lórí. Eléyìí tó ṣe kẹta tí gbogbo yín ti mọ̀ ni. Ṣùgbọ́n kì í ṣe àkọ́kọ́. Ṣé ẹ ti gbọ́ àbẹ́ ẹ tí ì gbọ́? Nínú prógrámù mi oṣù bíi mélòó kan sẹ́yìn tàbí kò tí ì pé ọdún tí mo ṣe àwọn àlàyé kan fún yín. I think it's months. Ibi náà mo ti ṣe, just kò tí ì ju oṣù 2 àbí 3 báyìí. Mo béèrè, mo sọ àwọn ọ̀rọ̀ kan fún yín, mo ní ẹ pẹ̀lẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi pín prógrámù yìí, ẹ fa àwọn tó ń wò wá ní Facebook, ẹ fi wọ́n lẹ̀, má jẹ́ kán pín. Bẹ́ẹ̀ pín náà déédéé wa ni. Àwọn tó máa gbọ́, wọ́n á gbọ́. Bọ́ ẹ̀yin olórí ilé tẹ́ ẹ wò ipò yẹ kẹ́ ẹ pín. Báyé bá bó jẹ́ YouTube ló ti ń wò mí, tó fi ọwọ́ yìí tó fi ṣí ẹ̀, bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, tí Ọlọ́run ń bẹ, tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ títí láì tí ò ní yípo padà, o ò ní fi ọwọ́ ẹ̀, ò ní fi gbọ́mọ sí. Ọwọ́ yẹn nǹkan rere ló máa fi ṣe. Bó jẹ́ TikTok náà dẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ bá mi ń tẹ̀, tẹ́ ṣí ẹ̀, tẹ́ ń like ẹ̀ continuously. Bí ayé bá ń jáyé, bí èèyàn bá ń jẹ́ èèyàn, ẹ ní kàn bínú Ọlọ́run. Ayọ̀ ìdùnnú ló máa wọlé tọ̀ yín. Ẹ jẹ́ ká jọ fi ara balẹ̀ ká gbọ́. Ẹ pín kẹ́ jẹ́ kó rìn. Bẹ́ẹ̀ bá ń pín, ẹ make sure pé ẹ ń tẹ̀. Kí ni ìtumọ̀ títẹ̀ yẹn? Ẹ ń like ẹ̀. Tẹ́ ẹ bá pín program, tẹ́ ẹ bá like ẹ̀, ẹ ràn ìrìn àjò yẹn lọ́wọ́. Mo wá padà wá lẹ́sẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí ní Facebook, ẹ pín, orí yín ti wà bẹ́ẹ̀, kò ní bàjẹ́. Bó ṣe ń pín yẹn, ò ní pàdánù ohun rere. Ire, àánú, ayọ̀ ló máa wá yín rí. Àṣẹ Ọlọ́run dẹ̀ mo gbà tinútinú tọkàntọkàn mi ni. Bó dẹ̀ ṣe máa rí fún ẹnìyẹn. Àṣẹ Ọlọ́run gùn. Ìwọ tó dẹ̀ pín náà, wàá ríre gbà, wàá ráyọ̀ gbà. You have your reason. Náà jẹ́ kí wá padà síbi tí mo wà gangan. Yín mo ní owó tí ó ń jáde láti NNPC, ibo ló ń wọlé sí? Ó dúró lórí ọ̀rọ̀ tí mò ń sọ fún gbogbo yín wípé Nàìjíríà ò ní ìpinnu kankan fún yín o. Kádẹ̀ ní Nàìjíríà, tó o bá sọ pé ìwọ ni èmi, mi ò kì í ṣe Nàìjíríà. Tó o bá wá sọ pé
Tá bá béèrè pé àwọn wo ni Nàìjíríà, dúró pẹ̀lú boldness kó sọ pé àwọn olóṣèlú, àwọn elite wa, àwọn gẹ́gẹ́, àwọn senators yín. Nàìjíríà làwọn gómìnà yín, either ó ti ṣe rí tàbí ó ṣe lọ́wọ́. Nàìjíríà làwọn president yín, either ó ti ṣe rí tàbí ó ṣe lọ́wọ́. Àwọn yẹn ní Nàìjíríà. Nàìjíríà làwọn House of Reps member yín, ó ti ṣe rí tàbí ó ṣe lọ́wọ́. Nàìjíríà làwọn governors, ó ti ṣe rí, ó ṣe lọ́wọ́. Nàìjíríà làwọn lóríṣiríṣi àwọn ẹ̀yìn tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́. Èmi á sọ fún yín bọ́lọ́run mi ṣe ń fi sí ọkàn tèmi tí mo ṣe find out tí mo dẹ̀ ń rí. They has no plan for your life. They don't have any plan for your future. And they make future future ara ẹ, not to talk of ọmọ tó bí. Mo wá ṣe program yẹn, mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Mo ní owó tó ń wọlé láti inú NNPC, owó epo tí wọ́n wà, according to wọ́n ní wọ́n wa epo 1.5 million barrels lọ́wọ́ yìí. Ìlọ́nà ẹ̀jẹ̀ kọ́kọ́ yànnà náà ti ẹ̀yìn náà. Wọ́n wá about 1.5 million barrels per day. Ó dẹ̀ lóye tí barrel kọ̀ọ̀kan jẹ́, $90 to $100 per barrel. Ẹ wá multiply ẹ̀ ta, kẹ́ wá multiply $80 yẹn, kẹ́ multiply by 1,000,500 barrels lójúmọ́ kan ṣoṣo. Ìbéèrè tí mò ń bi yín nígbà yẹn, mo tún bi yín lẹ́ni pé wọ́n bá sọ pé orílẹ̀-èdè tí ò yẹ kọ́mọ wọn jìyà láyé, Nàìjíríà ni. Ẹ force ara yín láti ẹ̀yin ni ìyá mi, ìyá dẹ̀ sọ.
Ẹ má bínú sí wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Network yẹn ló ṣe ségesège tó ń múná lọ múná dé. Ẹ má bínú. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, à ń rí 1.5 million barrels. Ibo ni owó yẹn ń wọlẹ̀ sí? Mo béèrè lọ́wọ́ yín nígbà yẹn. Owó yẹn, ẹ bi àwọn leaders yín lóríṣiríṣi, ẹ bi wọ́n léèrè. Ṣé rí ọ̀n tí ó dàbí ẹ̀yin fúnra yín, ẹ gbọ́ orin tọ́lọ́run lò mí láti kọ yẹn. Mi ìṣàdédé gbé orin yẹn jáde. Ó ní òtítọ́ dọ́jà òkúta nílé ayé, owó lọ́wọ́ là ń rèké o, bí rọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o, ìṣẹ́jú kan péré òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Ìkà ò gbé ènìyàn, òtítọ́ a máa lékè, yóò máa lékè dandan, yóò lékè dandan, òtítọ́ yóò lékè dandan. Bàbá mi kan kọrin lọ́dún náà lọ́hùn ní 1980 something. Bàbá yẹn, wọ́n ń pè ní, kí ni mo tiẹ̀ ní orúkọ bàbá yẹn jẹ́? Báyọ̀ Adégbóyèga lórúkọ ẹ̀. Báyọ̀ Adégbóyèga Atayérọ. Atayérọ òun ló kọ Atayérọ bí agogo. Bọ̀ orin kan wà tó kọ tí mo fẹ́ kọ fún yín sí kẹ́ ẹ bá lè mọ ibi tí mò ń lọ. Ó ní òdodo ní gbórílẹ̀-èdè lékè, ká fìmọ̀ ṣọ̀kan ká jọ gbórílẹ̀-èdè yìí ga o. Point tí mo fẹ́ kẹ́ mú ti bí ká fìmọ̀ ṣọ̀kan ká jọ gbéga yẹn fi yẹn sẹ́gbẹ̀ẹ́. Òdodo ní gbórílẹ̀-èdè lékè. Òdodo ní máa ń gbé orílẹ̀-èdè lékè. Orílẹ̀-èdè tí ò bá ti ṣòdodo, tí wọn ò dúró lórí òdodo, tí wọn ò dúró lórí òtítọ́, wọ́n máa ń jábọ́, wọ́n máa ń dẹni ilẹ̀, wọ́n máa ń dẹni ìtàn ni. Nàìjíríà tẹ́yìn pọ́nlé tẹ́ ń pè lórílẹ̀-èdè yín, kò sí òtítọ́ kankan níbẹ̀, kò sódodo níbẹ̀, kò sí nǹkan níbẹ̀. Bàbá mi Níyì Adédòkun, akọrin ẹ̀mí tí gbogbo yín mọ̀, ó kọrin kan náà lọ́dún náà lọ́hùn-ún. Ó sọ wípé ẹ̀ṣẹ̀ ní ẹ̀gàn orílẹ̀-èdè o, òdodo nígbé orílẹ̀-èdè ń ga. Ẹ̀ṣẹ̀ ní ẹ̀gàn orílẹ̀-èdè o, pọnrán dodo nígbé orílẹ̀-èdè ń ga. Ó kọ orin yẹn, àwa ń gbádùn ẹ̀ bó ṣe ń rí, bó ṣe ń lọ, ẹ mọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà ń bẹ̀ já tiẹ̀ lísì sí já mọ̀ tó máa ẹ̀. Ẹ̀ṣẹ̀ ní ẹ̀gàn orílẹ̀-èdè, òdodo a máa gbórílẹ̀-èdè ga. Olórin kan tún kọ, ó ní òdodo ní gbórílẹ̀-èdè lékè. Imagine kẹ́ ẹ wá fi gbogbo ẹ̀ kẹ́ ẹ fi wéra, ẹ mọ̀ yín pé ó pẹ́ tí Nàìjíríà ò ti ń ṣòdodo, tí Nàìjíríà ò ti ṣe nínú òtítọ́. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé ṣó wá yẹ ìwọ tó claim pé ojú ọmọ Nàìjíríà, ṣó yẹ kí ìyà máa jẹ ẹ́? Ṣó yẹ kó máa wálò nínú ìyà àìríjẹ, àìrímu, àìrínú, àìrílò? Àìríjẹ, àìrímu tó gbáyé kan, àìríná, àìrílò tó wà nígboro, ẹ̀mí òkùnkùn tí ń gbéraga níwájú ìmọ́lẹ̀, iṣẹ́ èṣù ni a fẹ́ kó pín. Irọ́ ní gbogbo ẹ̀, kò sí iṣẹ́ èṣù kankan níbì kan. Àwọn tí wọ́n ń pè ní Nàìjíríà gangan, àwọn ni wọn ò fẹ́ yín fún rere. Ṣé ẹ ti wá gbọ́ news tó jáde tèmi torí ẹ̀ wá sórí ètò? Ṣé ẹ ti wá gbọ́? Ire ní tèmi, Hamid, God bless you. Ṣé ẹ ti gbọ́ news dẹ́nu ìpàdé tó wáyé láàárín President Tinubu, President Buhari, President Jonathan, President Ọbásanjọ́ and some others? Ṣé ẹ ti gbọ́ nípa ìpàdé yẹn? Kí ni ìpàdé yẹn? Kí ló dúró lé lórí? Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ló dúró fún? Màá tún fún yín lẹ́nìí. Èní ni wọ́n ṣèpàdé wo. Kí ni ìtumọ̀ ìpàdé náà? Tẹ́mi bá ń sọ̀rọ̀ fún yín, ẹ má rò pé ṣe ni mo kàn ń sọ tó wù mí.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú epo yín? Ṣe ẹ ti gbọ́ àbẹ́ ẹ̀ tí ì gbọ́ ni? Wọ́n ti pariwo, àwọn èèyàn ti ń sọ̀rọ̀. Gbogbo epo tẹ̀ ń pọ́nlé, wọ́n ti fi yá owó, wọ́n ti ta epo yín in the next 2 years ni wọ́n. Kí ló ń jẹ́ 2 years? Jonathan ta fún 2 years, Buhari ta fún 3 years ahead. Ìyẹn ni wípé gbogbo epo tó máa wà in the next 3 years, ẹ ní kọ́bọ̀ gbà nínú ẹ̀. Wọ́n ti tà á, wọ́n ti gbowó ẹ̀, wọ́n ti pín, wọ́n ti kó sápò. Ẹ tí ẹ gbọ́n kankan, ẹ̀yin ẹ jòkó síbẹ̀, ẹ máa pariwo Nàìjíríà we hate, ẹ máa hate níbẹ̀. Àánú yín ló ń ṣe mí táwa ṣe ń ké. Tó bá ṣe tẹnu mi nìkan, máa jẹun. Bó bá ṣe ti ìyàwó tí mo fẹ́ àtàwọn ọmọ, máa á jẹun, ebi ò ní pa wá. Bó bá di kànáńgídá, mo sì mọ̀ nínú yín tí mo lè ránṣẹ́ pè lẹ́yìn mọ́mì mi, dádì mi tẹ́ wà ní diaspora, tí máa ẹ jọ, ebi ń pa wá, ẹ fún wa ní nǹkan o, ẹ send nǹkan wá. Bá a bá rí ibi kankan yà sí. Bó bá ṣe tèmi, máa jẹun. Ṣùgbọ́n torí pé kí ni, ẹ̀yin wọ̀nyí, iye kan mi lẹ jẹ́, ọba kan mi lẹ jẹ́, ẹbí mi nìyín, ẹ̀jẹ̀ mi nìyín. Kò ní dé bá yín kí wọ́n á ní kò kàn mí. Ó kàn mí. Òun ni mo tún ṣe ń pariwo tí mò ń la gbogbo gbọ̀ngàn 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 sí etí yín pé ẹ la etí inú yín kẹ́ ẹ gbọ́rọ̀. Mo sọ fún yín lọ́jọ́ yẹn, mo ní wọn ò kì í pín owó epo. Gbogbo yín tẹ́ bá máa gbá epo yìí ó pọ̀, Nàìjíríà ò pín owó epo. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ́mọ lẹ́ni o. Wọn ò kì í ṣowó epo ni wọ́n fi ń pín allocation tẹ́ ẹ̀ ń pín o. Allocation oṣù, allocation tó ń pín yẹn, owó tí wọ́n generate from tax and other income, òun ni wọ́n fi ń pín allocation tẹ́ rí yẹn o. Kì í dẹ̀ ṣe gbogbo owó tí wọ́n generate ńbẹ̀ náà ni wọ́n ń pín. That is Nigeria for you. That is the problem. Inú bondage, inú ìgbèkùn tẹ́ ẹ wà nìyẹn. Tẹ́ ẹ bá mọ̀, ẹ tètè lọ mọ̀. Mo ti fún yín ní àwọn analysis many times, mo tún fẹ́ fún yín lẹ́mìí. Ọ̀nà tí Nàìjíríà fi ń generate owó, ọ̀nà tó pọ̀ ni, but àwọn tó ṣe kókó, tó ṣe gbòógì jù nínú ẹ̀, NNPC àtàwọn taxes lóríṣiríṣi. Custom wà ń bẹ̀ tẹ́ ti ń generate, immigration wà ń bẹ̀, ẹ̀ ń generate, then àwọn kóòtù wọ́n ń generate àwọn díẹ̀díẹ̀ náà. Ó pọ̀. Tá bá dẹ̀ sọ̀rọ̀ tax, tax pé oríṣiríṣi. Ọjọ́ tí mo sọ fún yín with my findings, mo ka tax bíi márùn fún yín tàbí mẹ́fà. Personal income tax ó wà ńbẹ̀, value added tax ó wà ńbẹ̀, withholding tax ó wà ńbẹ̀, educational tax ó wà ńbẹ̀, petroleum profit tax ó wà ńbẹ̀, ẹ̀dẹ̀ tún ní stamp duty ó tún wà ńbẹ̀ o. Gbogbo tax wọ̀nyí, wọ́n gbà á lórí individual àti ilé iṣẹ́. Those were the àwọn taxes tíjọba ń gbà wọlé. Tá a bá sọ pé àwọn ilé iṣẹ́ ń sá lọ, of course wọ́n á sá, ṣùgbọ́n ilé iṣẹ́ wà tí wọ́n ń generate owó, either wọ́n tóbi, wọn ò tóbi, tí wọ́n ń generate owó fún àpò ìjọba. Àwọn ilé iṣẹ́ wọ̀nyí, mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà, 80% of registered companies ní Nàìjíríà tá a wà yìí, ilẹ̀ Yorùbá náà ti register ẹ̀. 80% of registered companies was registered in Yoruba land, of which about 60% of it was registered. 60% was registered in Lagos State alone. Now, Dangote tó lówó jù ní North kò register company ẹ̀ sí Kano. BUA tó tún lówó kò register company ẹ̀ sí Kano.
Company was registered in Yoruba land in Lagos. Dangote Group was registered in Lagos. Bua Group was registered in Lagos. 90, kí n má exaggerate, kí sọ pé 80% of registered companies tí wọ́n ń gba tax lọ́wọ́ ẹ̀ ní Nàìjíríà lẹ́nìí, ilẹ̀ Yorùbá ni o. Mi tí ì dé, ẹ ní sùúrù. Tí n bá ń sọ̀rọ̀, mo mọ tí mò ń sọ. Tínú yín bá ń dùn pé Nàìjíríà lépo, láti ọjọ́ tó ti bí ẹ, o ò tí ì ná owó epo Nàìjíríà, o ò ná rí láyé ẹ. Bí èmi báyìí tí mò ń sọ̀rọ̀, bí mi ṣe ná rí, o ò ná rí ní ayé ẹ, o ò ná rí owó epo, o ò ná rí. Níbo lowó epo yẹn ń wọlé sí? Ẹ kàn ń gbọ́ pé wọ́n ń ta epo, Nàìjíríà ń wa epo, wọ́n ń ta epo. Níbo ló ń wọlé sí? Kò tún wá pín, kò tún mọ níbẹ̀ nìkan. Gbogbo tax tẹ́ ń gbà, tẹ́ ń generate, wọ́n á tún tinú ẹ̀, wọ́n á náà tún ṣe subsidy, wọ́n á tún san fún ọ̀pọ̀lọpọ̀. Ọdún tó wà lẹ́yìn subsidy kò yé eyín, màá yán díẹ̀ fún yín nínú ẹ̀. Mi ò ní 100% knowledge about it, but bí ọ̀rọ̀ Awólọ́wọ̀ tó ní know something about everything and know everything about something, òun ni mo fọ̀rọ̀ mi ṣe. Mo fẹ́ mọ something about everything lọ́wọ́lọ́wọ́. Mo mọ something about this issue of subsidy. Tá a bá sọ pé subsidy, it wọ́n mean by subsidy ni pé nǹkan báyìí, fún àpẹẹrẹ, wò mí ní Facebook àti YouTube, ẹ má bínú, network ló ṣe mí gélégélé, ẹ má bínú sí, ẹ dákun. Kí lẹ́ ń wò yìí? Epo. This is crude oil, refined oil. Epo tí wọ́n ti ṣe òun lélẹ́yìí. Nàìjíríà wá sọ wípé kí n bá lè ran àwọn aráàlú mi lọ́wọ́, epo tẹ́ ẹ gbé bọ̀, èyí tẹ́ ẹ ń tepo, ẹ wá forúkọ lẹ̀. Wọ́n forúkọ sílẹ̀. Oye epo tẹ́ ẹ bá rà wọlé, ìjọba máa san ìdásí oye kan lára ẹ̀. Oye báyìí ní kẹ́ ẹ tà fáráàlú. Mo rò pé ní àlàyé ń tà sọ. Ókè, epo tí wọ́n rà wá yìí, wọ́n ní ẹyọ kan yìí a fẹ́ máa tà ní ₦1,000. Ìyẹn ní lítà kan la fẹ́ ta ₦1,000 ẹ̀. Ìjọba wa ní òkè o, oye epo tó kó wá, kó gbogbo ẹ̀ wá, a níta má ta lítà kan ní 1,000 fáráàlú, ta fún aráàlú ní ₦100, 900 ẹ̀ tó kù, àwa ìjọba a máa san. Are you with me? Ìjọba ní 900 tó kù àwọn máa san yẹn, ṣùgbọ́n ẹ ta fáráàlú ní 1,000. Now, ṣé ẹ wá rí oye tí wọ́n wá ta fáráàlú yẹn? Eléyìí tí ìjọba sọ pé àwọn fowó ọwọ́ mú páwọn máa máa san, ìjọba ń san lóòótọ́, ṣùgbọ́n ǹjẹ́ mọ̀ yìí pé ilé iṣẹ́ tó ń kó epo yẹn wá, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ wípé wọ́n jẹ́ ara àwọn tẹ́ ẹ jọ ń ṣèjọba, àwọn oil exporters tí wọ́n ń kó epo wọlé, àbí tí exporter náà àbí importers, àwọn tó import epo wọlé sí Nàìjíríà, epo tẹ̀yìn ń rà káàkiri, torí tẹ́ kó. Ẹ má bínú sí mi, kò network yẹn ni o, ẹ má bínú, because I don't know what to say, but I will make it snappy. Okay.
Àwọn tó ń kó epo yẹn wọlé, èyí tó pọ̀ jù nínú wọn, ara àwọn tẹ́jọ́ ń ṣèjọba ni. Gómìnà wà nú wọn, senator wà nú wọn, former presidents, ministers tó ń kó epo yẹn wọlé. Níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tún jẹ àjẹyìn máa yé oye epo tó o bá kó wọlé, oye epo tó o bá kó wọlé, oye epo yẹn ló máa sọ fúnjọba, tíjọba máa san subsidy fún ẹ lórí ẹ̀. Bóyá o gbé 20 litres péré nìwọ gbé wá, 20 litres tó gbé wọlé yẹn, ìjọba máa san subsidy lórí 20 litres yẹn fún ẹ. Ṣùgbọ́n torí pé ìlàjì àwọn tó ń gbé epo yẹn wọlé, àwọn náà jọ wọ́n jọjọ ń ṣèjọba òun ni. Ẹlòmíì gbé 20 litres wọlé, á parọ́ fúnjọba pé 100 litres lòún gbé wọlé. Ìjọba á dẹ̀ san. Kì í ṣe pé àwọn tó ń pè níjọba, kì í ṣe pé wọn ò mọ̀ pé irọ́ lẹni yẹn pa, ṣùgbọ́n wọ́n á sẹ́yìn owó yẹn jáde fún un, torí pé kí ni àwọn ẹni tó sẹ́yìn yẹn jáde tó pera ẹ̀ ní president, ó sì ń lọ ọ̀dọ̀ wọn lọ gba sí ẹ̀ tí a lọ gbà á. Minister of Finance á lọ bẹ̀ àgbà tiẹ̀, Central Bank governor àgbà tiẹ̀, àgbà sí ẹ̀ sí tiẹ̀, wọ́n jọjọ ń patán jọ ń pinni. Nígbà tó dẹ̀ ti jẹ́ pé 20 litres péré ló gbé wọlé, ó parọ́ fúnjọba pé 100 litres lòún gbé wá, ìjọba á san subsidy, that is 900 tíjọba láwọn fẹ́ máa san yẹn, ìjọba á san. Instead kan san lórí 20, wọ́n á san lórí 100, wọ́n á gbowó yẹn, wọ́n á kó sápò, wọ́n á jọ lọ pín, wọ́n á ṣá. Kì í tún wá ṣe owó. Kì í ṣe owó epo tó wà ní wọ́n máa fi san owó yẹn fún ẹ o, lára àwọn owó tax, because owó epo yìí ò wá sápò federal government, kò wá sápò federal government. Ẹ rí owó náṣẹ́, owó tax, owó orí lóríṣiríṣi ni wọ́n fi ń san gbogbo owó yẹn tó fi ń gbé rọ. Wọ́n á gbà á, wọ́n á jẹ. Níbi tó tún dùnyàn dé, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, 20 litres tó tún gbé wá yẹn, á tún mú 15 litres nínú ẹ̀, á tún ta jáde, á gbé lọ Benin Republic, á gbé lọ Ghana, á gbé lọ Niger, á gbé lọ. Ẹ má gbà, Nàìjíríà dẹ̀ ti san 900 lórí ẹ̀ o, torí àwọn ọmọ Nàìjíríà pé kán lè jàǹfààní yẹn. Wọ́n á tún gbé epo yẹn, wọ́n á gbé wọ Niger, wọ́n á gbé lọ Cameroon, wọ́n á gbé lọ Benin, wọ́n á gbé lọ Togo, wọ́n á lọ tà á lówó bówó, wọ́n á tún gbowó mi sàpò. Kẹ́ ẹ bá lè mọ àwọn techniques, àwọn tactics tó wà nídìí ọ̀rọ̀ subsidy. But ibẹ̀ kọ́ lèmi tiẹ̀ wá lọ, mo kàn yán fún yín ni kẹ́ ẹ bá lè mọ̀ yín pé inú ìgbèkùn, inú ìyà ni gbogbo yín tẹ̀ ń pariwo wọn Nàìjíríà, inú ìyà ńlá lẹ wà. Ẹ má bínú sí wa, I will round up because of this network. Ó kàn piss me off, ó pa star mọ́ mi lára, seriously. Ní báyìí, wọ́n wá ní àwọn ààrẹ àná, àwọn president Buhari, Jonathan, wọn náà ti ta epo yìí up front, tó jẹ́ pé àwọn tán tà fún ẹ ní ẹ láṣẹ lórí epo yín. Nàìjíríà, ẹ láṣẹ lórí epo yín for now. So Tinubu kan wà ń bẹ̀ ni, we don't know bóyá Tinubu wà lára àwọn tó wá rà á, àmọ́ ṣùgbọ́n torí wọ́n ló ní, ó ní refinery sí Malta, but ìyẹn a lè sọ àti ìmọ̀ bíbẹ̀ ṣe rí. Ẹ jẹ́ kí wá padà wálé náà. Kí ló bí ìpàdé tí Jonathan àti Buhari àti Tinubu tí wọ́n wá ṣe? Ẹ̀yin ọmọ Nàìjà, tí wọ́n bá sọ fún yín pé restructuring náà fẹ́ padà sí, mo ti sọ fún yín o, restructuring ni wọ́n ń ṣèpàdé ẹ̀ o. Mo dẹ̀ dúró lórí òtítọ́ wípé restructuring can be taken away.
Ṣé àwọn pé mo ṣe sọ́ngbà yẹn nìyẹn? Restructuring can be taken away, but your sovereignty can never be taken. Kẹ́nìkan wá sọ fún Canada sí pé kó máa padà, kó ṣe àmà ṣe kinní kan. Tàbí Libya tàbí Cameroon pé kò ní ṣe orílẹ̀-èdè mọ́, kó ṣe wàá máa padà máa ṣe kinní kan. Rárá o, your sovereignty, your independence cannot be taken away from you. Pẹ̀lú bí Amẹ́ríkà ṣe bá àwọn orílẹ̀-èdè kan jà tó kó Afghanistan, ó bá wọn jà. Amẹ́ríkà pa ó pa ṣégè sí wọn ní Afghanistan. Síbẹ̀ orílẹ̀-èdè ni wọ́n o, kò gba sovereignty wọn, kò gbà lọ́wọ́ wọn o. Amẹ́ríkà bá Japan, ó bá wọn jà dáadáa o. Síbẹ̀ kò gba sovereignty wọn, kò gbà lọ́wọ́ wọn o. Amẹ́ríkà ó bá Iraq, Iran, gbogbo wọn yẹn ló ti bá jà tó ti yìnbọn, ó ti yìnbọn bò oríṣiríṣi sí. Síbẹ̀síbẹ̀ wọ́n sì ń jẹ́ orílẹ̀-èdè wọn o, kò gba orílẹ̀-èdè wọn lọ́wọ́ wọn. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tẹ́ ẹ bá lẹ́ ń ṣe regional, wọ́n ó lè dọ̀la tí Tinubu bá. Ẹ má bínú, ní tí mò ń gbìyànjú láti sọ ni pé tí Tinubu tó bá fún yín ní regional government lẹ́ni tó ní regional lòún fẹ́ ṣe, tó bá ṣe regional government, tó bá parí ìjọba tó lọ, another person tó ń bọ̀, òun náà lè dìde kó lóun ò fẹ́ regional government mọ́, pé ìjọba tá à ń ṣe tẹ́lẹ̀ òun ní ká lọ máa padà ṣe. Kò ní bí wọ́n ṣe ń kọ́ arise ò kọ́ patrol Nàìjíríà kọ́ lóbe, kò ní bẹ́ẹ̀ ṣe ń kọ́ tẹ́lẹ̀. President mi débẹ̀, ó wọ́gi lé yẹn, olóhùn ò fẹ́ yẹn mọ́, ó ní kẹ́ máa kọ́ Nàìjíríà we hate. That is the power tí wọ́n ń pè ní president Nàìjíríà tó